Jẹ́ kí n. Chief Sunday Adéyẹmọ Igboho ṣàlàyé. Koiki Media bring the world closer to your doorstep. Chief Sunday Adéyẹmọ Igboho ṣá live now in Igangan. Today being the 7th of June 2021. Bàbá rẹ̀ kó gba fóònù ẹ̀ dání ná. Kí n fẹ́ fóònù ẹ̀. Gba fóònù ẹ̀, gba fóònù ẹ̀. Gba fóònù ẹ̀ kí n lè rọ́wọ́ mú kíní dání. Gbà. Koiki Media bring the world closer to your doorsteps. Chief Sunday Adéyẹmọ Igboho Òòṣà is live now in Igangan. Chief is live now in Igangan. Igangan, ibi tí ó ti ṣẹlẹ̀ ní àná tí àwọn Fúlàní tí wọ́n pa àwọn èèyàn. Owó Baba Dami is live here. Gẹ́gẹ́ bí ẹ ti rí pé àwọn ọlọ́kadà, àwọn OPC, gbogbo wọn ni wọ́n ti ń tẹ̀lé bàbá. Owó Baba Dami is live here. Koiki Media bring the world closer to your doorstep. A ti sọ pé a ò ṣe ẹrú mọ́, òmìnira ara wa la fẹ́. Yorùbá nation, no going back. Ṣàpọ̀nná Oòduà is live here. Owó Baba Dami. Koiki Media bring the world closer to your doorstep. 7th of June 2021. Ìgbòho Òòṣà, Owó Baba Dami. Ẹ máa share broadcast yìí. Koiki Media bring the world closer to your doorsteps. Today is the 7th of June 2021. Owó Baba Dami is live now in Igangan. A ò ṣe ẹrú mọ́, òmìnira ara wa la fẹ́. Yorùbá nation, no going back. Ojú àágbèwà ọ̀dàlẹ̀ ní òní gbé. Wọ́n lè máa pa wá, kó máa pa àwọn èèyàn wa, ká máa wò báyìí. Dúró. Bá mi fa kíní sókè.
Ọwọ́ mo fi mú kínní. Mo ti kọ́ method wa ṣe máa fi fà á, ọwọ́ lò kí fẹ́ fà á bẹ́ẹ̀. Ọwọ́ má pẹ́ o.
Hmm? No.
Ẹ wo, ṣé kí dẹ́bà mọ́tò white bá ti wọlé lọ wá jókòó. Ó ti wọlé, wá jókòó báyẹn.
Màá jókòó normal ni. Ẹ ti rí bí inú àwọn ọmọ ìlú ṣe ń dùn.
Wọ́n máa gbéra lójijì ní sẹ́ẹ̀. Ẹ ti báyìí wọ́n ti fẹ́ wọlé.